ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه ونصلي ونسلم على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سار على نهجه واستنى بسنته إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó dá wa ní mùsùlùmí, ó wá fi nǹkan pípọ̀ fi kẹ́ wa nínú Ìsìláàmù. Lára ohun tọ́lọ́run fi kẹ́ wa nínú Islam, òun náà ni àwẹ̀ Ramadan tí Ọlọ́run ọba tí ó ṣe ní ọ̀ranyàn lé wa lórí, tó sì wá kó ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ àti àánú ó kó sínú oṣù náà. Yóò sì máa tọ́ sí àwọn ẹnìkan láwọn ẹni tọ́lọ́run bá bá paláṣẹ ń gbé kán rìn ọ̀nà báyìí tán sì rìn bẹ́ẹ̀, ẹ ṣe nǹkan báyìí wọ́n sì ṣe bẹ́ẹ̀, eré ẹ̀ ni wọ́n lọ títí wọ́n fi kó láyé náà. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, oore tọ́lọ́run kó sínú Ramadan yóò máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àwa bí Ọlọ́run ọba àlèkè ọlá kó wọlá ọpẹ́ tí a dún fún oore tí ń bẹ nínú oṣù náà ìta ti rí mú ta fi ń dúpẹ́ fún lórí ẹ̀ yìí, kọ́lọ́run kó ṣe ní àdìpèlé oore fún ẹnì kọ̀ọ̀kan wa. A dúpẹ́ fọ́ba yìí bá tó fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ránṣẹ́ sí wa láti wá ṣe àlàyé ń pé báyìí ni kí ẹ ṣe ẹ̀sìn náà tí fi gbà lọ́dọ̀ yín, ẹ má ṣe báyìí, báyìí ni kẹ́ ẹ ti rìn, báyìí ni kẹ́ ẹ ti jẹ, báyìí ni kẹ́ ẹ ti mú, ìrìn báyìí ni kẹ́ ẹ rìn, ọ̀rọ̀ báyìí ni kẹ́ ẹ sọ. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, àlìjánná àti orí ò mọ̀ jẹ́ ti yín. Àmọ́ bí mo ṣe ní kẹ́ ẹ ṣe, tẹ́ bá filẹ̀ tẹ́ ẹ bá ṣe o, ẹ jẹ ìyà o. Ǹjẹ́ ànábì nǹkan jẹ́ kí ni bashiran wa nadhira, ǹjẹ́ àfúnnírò àti ìkìlọ́nà àti kìíní ìlọ kó níbi àwọn ìwà ìbàjẹ́ tí mú yẹn jìyà níwájú Ọlọ́run.
Ọlọ́run abẹ ànábì náà, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún léyìí tó pọ̀, àti gbogbo ará ilé ẹ̀ látòkè délẹ̀, àti àwọn sàhábà rẹ̀ tó ń jẹ́ ní ire, àwọn ẹni àánú, àwọn ẹni ìkẹ́, àwọn ẹni ìgẹ̀, àwọn ẹni tọ́lọ́run tó dédé wọ ọkàn wọn, ó ṣàwọn lẹ́ṣà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dáa kó sùn wọn fẹ́ni kọ̀ọ̀kan wọn ju ayé wọn lọ. Àwa náà tí a wá ń tọrọ fún wọn, Ọlọ́run dákun, iṣẹ́ rẹ̀ kan làwọn ẹni yìí báyìí ṣe ní kíní ìfín tọ́ sí wọn. Ọlọ́run dákun, ihun tí wọ́n ṣe, Ọlọ́run jẹ́ káwa náà ká lè rírú ẹ̀ ṣe ká fi kó láyé náà, kẹ́ni eré kó lè bá gbẹ̀yìn tiwa náà, ká lè bá rí àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ wá sí eré nígbà tá a bá kó ní ayé tán. Torí pé bó tilẹ̀ wù kó má, bó tilẹ̀ wù kó kéré tó, bó tilẹ̀ wù kó gbò tó, ìjọ kan á lọ, kò sí èméjì nínú eléyìí. Kọ́lọ́n jẹ́ abá rẹ̀ fi ṣayé, jẹ́ abá rẹ̀ fi kó láyé náà, jẹ́ abá rẹ̀ fi wá pàdé rẹ̀ Ọlọ́run ọba. Kọ́lọ́n má ṣe wá ní kèfèrí agbọ́mágbà. Wala hawla wala quwwata illa billah. Lẹ́yìn eléyìí, àbí Ọlọ́run fún àwọn ọmọ bàbá wa Alhaji Saif Saka Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀. Ètò ń pé ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ ń bẹ ní Benin, tẹ́ ń bẹ nínú àwọn ìlú òkèèrè, èyí báyìí a gbé kalẹ̀ kó máa jẹ́ àǹfààní fẹ́ni kọ̀ọ̀kan yín. Tó iṣẹ́ ni wọ́n ṣe o. Ọlọ́run dákun bá wa san wọ́n ní ẹ̀san irú iṣẹ́ náà. Ọlọ́run kó bá wa jẹ́ kí àníyàn wọn kó tó dáa jù báyìí lọ. Kọ́lọ́run má dogun ti ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa bẹ Ọlọ́run fún àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ètò lọ́kọ̀ọ̀kanjọ̀kan, tí wọ́n rí gílé gbogbo ẹ̀ kó lè bá fi jáde sáyé dáadáa. Ọlọ́run bá wa dúró ti àwọn náà. Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run kó ní àkíyèsí wọn jù báyìí lọ. Ọláàánú Ọlọ́run ọba àti àì ní orogún ọba náà. Lẹ́yìn eléyìí, gbogbo àwọn ẹni tó jẹ́ olùmọ̀ pátá tí wọ́n ń gba eré ètò yìí báyìí kọjá, tó fi wá ń ṣọmọ aráyé ní àǹfààní, abẹ́ Ọlọ́run fún àwọn náà pé kí Ọlọ́run kó dákun kó bá wa ní àkíyèsí wọn, kọ́lọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run kó bò wọ́n láṣìírí, Ọlọ́run kó fi wọ́n lọ́kàn balẹ̀, kọ́lọ́run má dà wọ́n lórí rú, kọ́lọ́run kó jẹ́ kí àníyàn wọn tó dáa jù báyìí lọ, kọ́lọ́run jẹ́ kí wọ́n gbé igbá rókè níbi iṣẹ́ náà lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run kó wá jẹ́ kí ìgbésí ayé wọn àti àwọn ọmọ wọn àti àwọn ìyàwó wọn kó dáa kó dùn jù báyìí lọ, kó bù wọn ní àṣírí ààbò tán. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí yóò máa jẹ́ ọ̀rọ̀ ní wákàtí tí à ń bẹnu ẹ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa kí ni ọlá tó wà fún intikaf gan-an báyìí. Kí ni ọlá tó wà fún gbé intikaf? Ǹjẹ́ ó sì ní ọlá báyìí àbí kò ní ọlá? Ṣe rí, àkọ́kọ́ náà ni pé tẹ́ bá rí láyé ń gbọ́ lọ́hùn sọ nǹkan kan pé nǹkan báyìí ẹ ṣe mọ̀lẹ́ẹ̀kan náà mékì ní ọlá wà mẹ́rin, àbí bẹ́ẹ̀ kọ́, ó gbọ́ ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe nǹkan báyìí, mọ̀ ń pé ọlá wà mẹ́rin. Ká tó sọ pé ànábì fẹ́ ṣe kí náà sẹ́ ń ṣe ní àṣetúnṣe tí tó fi kó láyé, àmọ́ mékì ní ọlá tó wà mẹ́ ó kó láwàdà kì í ṣọmọdé. Lábẹ́ ilé yẹn sẹ́, ó mà lẹ́ẹ̀kan náà pé kíní ìbáyìí o, ọlá tó dájú wà lábẹ́, torí ń pànàbí ṣe nǹkan kan lásán, kò wá láti wá ṣeré láyé, kò wá láti wá ṣe àwàdà, ìsọ̀wàdà ń pé à ń bára wọn àwàdà níbi ọ̀rọ̀ ẹ̀sìn pé kíní báyìí ká fi ṣe àwàdà, ká fi ṣeré, ká má mú ní nǹkan kúkú. Ànábì ò wáyé fún yẹn. Ó mọ̀ ń pòun wáyé láti wá ṣiṣẹ́ kalẹ̀ díjọ́ tóun fẹ́ jèrè iṣẹ́ náà ni. Wọ́n bá rí pàdánàbì sẹ́, ó ró mọ́ nǹkan kan ní ìgbésí ayé ẹ̀, àmọ́ bí nǹkan wà mẹ́. Ẹ wọ́n lọ́wọ́n bá àlekí ọlá tí ń sọ̀rọ̀ fún Al-Qur'an bí kíni, wa antum aakifuna fil masajid. Gbólóhùn aakifun, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ọlá kan wà ń bẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé wala tubashiruhun wa antum aakifuna fil masajid. Ṣe rí àyà tọ́lọ́run sọ yẹn sẹ́, Ọlọ́run sọ nítorí fi ń wá ìdáàbòbò fún wa nípa ohun tó lè bàjẹ́ tó ni. Bọ́lá ò bá sí ń bẹ́, Ọlọ́run ní pé àsákìyèsí yẹn yóò fi ẹlẹ́, ó kéje kú ṣe, ó sì gbogbo ó dàrú mẹ́ lọ́wọ́. Ọlọ́dẹ má dánwò láyé àti láyé láti báwọn ìyàwó yín ṣe àṣepọ̀ lópin ìgbà tẹ́ bá ti jẹ́ni tí ẹ wà ní itikaf, tí ẹ gbáradì pẹ̀lú àníyàn kan lórí àwọn iṣẹ́ kan láyé tẹ̀gbẹ́ wáyé. Ọlọ́run ní kẹ́ má dánwò.
Ǹjẹ́ sísọ tọ́lọ́run bá sọ ní Al-Qur'an ńkọ́, ìfi ń tọ́ka sí pé ẹ̀yin ti káfo nǹkan kan ní tó ní ọlá tó lánàá tó ní agbára gan, tí ìran mùsùlùmí kan tó ráyè táyé gbà tí nǹkan kan ò di lọ́wọ́ kó ní wọ́n fẹ́ ṣe. Gbọ́dọ̀ pé ó ráyè àyè gbà kó yẹ yín dáadáa. Ẹni tó já sí pé nínú ilé ọ̀dọ̀ wọn tó bá fi lè filẹ̀ ń pòun fẹ́ ṣe ijọ́ mẹ́ta mẹ́rin lé, gbogbo àwọn olè ó kó lé lọ, máa lọ ṣe ìtìkáfù ká mọ́sáàsì o, jókòó lé kó o jókòó nulẹ̀ yẹn kọ́, ó ní ọlá fún ẹjú ń gbé kó lọ ṣe ìtìkáfù lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ tó mọ́ tó bá lọ ṣe ìtìkáfù, ọ̀nà jẹ́ ọ̀nà ìmú òdì yóò di ní o, ẹ̀yọ́ mọ́nà o, ọ̀nà ìjẹ́ ọ̀nà mú yẹn ṣe ọ̀rẹ́ yẹn lóhun. Ìtìkáfù nǹkan súnà ni Ọlọ́run ti rá nìyẹn gbówù ẹ̀, ṣùgbọ́n nǹkan ló jẹ́ ìdíwọ́ fún ẹ, nǹkan ló jẹ́ kí ni ló jẹ́ ìdíwọ́ fún ẹ, ibẹ̀ yẹn kọ́ mójútó ilé. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ ti ṣe analyse, ọ̀rọ̀ ọ̀fẹ́ ló kọ́ mọ̀ sọ o, ó ti ṣe analyse pé ẹ wá o, tí má lọ ṣe ìtìkáfù ní sẹ àwọn ọmọ yìí báyìí tí mo wà lé pọ̀lú wọn, tán fi ń kírun lásìkò, tán fi ń lọ síwájú ní Kùránì kíkà, híhá àgbọ́yé ẹ̀ tán fi ń lò, tí má lọ ṣe ìtìkáfù níjọ́ 10 yìí nísinsẹ́, nǹkan dàrú, wọ́n lè ti bẹ̀ káyé wọ́n má jókòó mọ́ tán fi kó láyé, jókòó sínú ilé ẹ̀, wọ́n ṣe ìtìkáfù kankan. Àbí wọ́n ṣe àmì kíni, ibi iṣẹ́ tó wà, ibi iṣẹ́ tó wà, iṣẹ́ kan ni tó lálà tẹ̀sí kọ̀ǹtrà, ọwọ́ kó ń bi iṣẹ́ láì ní mọ̀ ọ̀gá lérí pé òun lọ ṣe ìtìkáf la abadan. Tó bá ṣe bẹ́ẹ̀ kọ́, àbòsí ló ń ṣe. Tó bá gbọ́ owó iṣẹ́ tó ṣe, ó ṣàbòsí. Jókòó ní kíni, jókòó níbi iṣẹ́ yẹyẹ. Àyàfi tó bá já sí pé kíni, ó tọrọ yọ̀ǹda ní gbogbo ìsinmi tòun o, kó máa bọ́ sí àsìkò ìtìkáf, ibẹ̀ ńkọ́ ò ní problem. Má wo gbogbo ohun tá à ń sọ pé ńlá ńlá nísìkò á lọ da gbogbo ẹ̀rú mọ́ra ẹ lọ́wọ́. Tó bá ti ń fẹ́ máa tó báyìí sẹ́, máa rántí àwọn nǹkan kan, máa rántí àwọn nǹkan kan, máa rántí àwọn nǹkan kan. Máa yẹ kí ni, máa rántí àwọn nǹkan kan. Ìtìkáf níbi tó gbé lọ́ládé, ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwòkọ́ṣe wa. Ànábì sallallahu alayhi wa sallam, ngbà tó ìtìkáf ọkọ̀ dé tó gbọ́ yé sẹ́, àkọ́kọ́ ṣe ìtìkáf nínú mẹ́wàá àti àkọ́kọ́ nínú oṣù Ramadan. Àkọ́kọ́ ṣe ń bẹ̀ náà. Gbà tó ṣe ń bẹ̀, wọ́n ń jẹ́ kó yé pé òru Laylatul Qadr kò sínú mẹ́wàá àti àkọ́kọ́. Ó kó ń bẹ̀, ó bọ́ sínú kíni, mẹ́wàá àti àrí méjì pẹ̀lú ìtìkáf. Bí tó gbé mú láyẹ̀ dé, wọ́n níbẹ̀ kọ́ ló wà. Ó wá bọ́ sínú mẹ́wàá tí ìgbẹ̀yìn, wọ́n á ní ibẹ̀ gangan ni gbé wá. Ìgbà tó gbọ́rọ̀ ìtìkáf tó gbọ́yé wípé ìtìkáf tó ń bá wọbẹ̀ o, ìgbáradì pátápátá yóò wà fóun láti gbìyànjú pé ìjọsìn ó wà fóun. Ó wá mú níṣẹ́ títí ànábì máa gbọ́ o, títí ànábì fi kó láyé. Jàmáà, ẹ máa gbọ́ tí mo sọ o, títí ànábì fi kó láyé, ìtìkáf kò filẹ̀ títí ó fi kó láyé. Kódà èyí tó jẹ gbèsè ẹ̀ tí ó láǹfààní àti ṣe nítorí sábàbí kan sí méjì lọ́dún kan bẹ̀. Ǹjẹ́ mọ́ gbà ànábì ó san lẹ́yìn ọdún lẹ́ẹ̀kan náà direct? Mẹ́wàá náà ó mú wá qada'an ní oṣù Shawwal, ó mú wá lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀tí bí lẹ́nu pé kí ni kòun kóun jẹ ìgbésí ẹ̀ bàtà yìí pa ó mọ ọlá tó wà fún. Ǹjẹ́ ànábì ńkọ́, ẹni pé òun là ń kọ́ ṣe, la sì gbọ́dọ̀ kọ́ ṣe. Ẹni tí à ń kọ́ ṣe tí ò ní ṣàbábà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí báyìí fi ń jẹ́ ìpèníjà ló jẹ́, àbí ìpenisákíyèsí náà ló jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó lọ́n bá gbà láyè. Ìwọ tó já sí pé kí ni, tó bá dọ́jà gan lára, iṣẹ́ kan tó ń ṣe ò sí, gbogbo ọ̀rọ̀ ti ẹni pé kí ni, gbogbo ibi tó fẹ́ gbowó sí wọ́n ti mọ́, ohun tó fẹ́ tà wọ́n ti mọ́, àǹkọ́ta ti wà ńlẹ̀, kódà ó ṣe ọ̀tọ̀ wọn sínú ṣọ́ọ̀bù, gbèdé ó kà ṣe wà mẹ́ nu ṣọ́ọ̀bù, gbogbo ẹ̀ ń lọ létòlétò. Fásikò yẹn fi lọ́ ṣe itikaf lẹ́yìn tí fi ń wá ìlọsíwájú kan nú gbèsè ayé. Tó bá ṣe ń kọ́, Ó rí pé kí ni ó ti mọ rírì ohun tó wà ń bẹ̀ látara ń pé ànábì ńkọ́ kò fi ṣeré nínú gbèsè ayé ẹ̀ ni ó fi akọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo sọ lẹ́ẹ̀kan mọ́ gbàgbé òun pé ànábì sẹ́ kí ànábì kì í fi nǹkan kan ẹ́ kì í fi nǹkan kan fi ṣe ìrómọ́ nínú ìgbésí ayé ẹ̀ láì jẹ́ ń pàǹfààní wà nù nǹkan náà. Ǹjẹ́ ìwà rómọ tánábì rómọ ńkọ́ àǹfààní wà ń bẹ̀ ni wọ́n fi akọ́ṣe ànábì láàrin yẹn. Ayé ti gbẹ́ èyí tó fi ń jókòó nínú ilé jẹ́ látàwọn ìdílé tó ìfọkàn kankan fi gbáradì nínú mọ́sálásí, yálà ń pọ́kùnrin ní ẹni o, yálà ń pọ́bìnrin ní ẹ. Títóbìnrin yẹn kọ́ pẹ̀lú yọ̀ǹda látọ̀dọ̀ ọkọ ń pò ń fẹ́ ṣe ọyìn tí káf tọkọ sí fún ní yọ̀ǹda, ọkọ ṣe kí ni yóò fún ní yọ̀ǹda. Kọ́lọ̀ kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ̀ kó má fi wálẹ̀. Ǹjẹ́ ìtìkáf láwọn ẹgbẹ́ ànábì oró mọ tó fi kó láyé fi débi pé ọjẹ́ gbèsè ẹ̀ lọ́dọ̀ ẹ̀ súnà ni o. Ànábì sọ di gbèsè ló fi ń tọ́ka sí pé gbogbo àwọn tá a bá máa ń ṣe tẹ́lẹ̀ rí sẹ́ ń gbọ́ wọn yẹn náfìlà 10 lójúmọ́, 12 lójúmọ́ tá a máa ń yàn tàbí wà àlùjánnà sẹ́ tọ́lọ́ fi ń kọ́lé kàrí sínú àlùjánnà, ó máa ń yàn kẹ́ ń gbogbo gbà wà lọ ra àti ó lè mú wa padà. Kì í ṣe ọ̀rọ̀ yẹn o, sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe wáyé fún ànábì tó bá wájú bẹ́ẹ̀ ńkọ́, laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allah wal yawmal akhir. Ọlọ́run ní ànábì ní kẹwò fi kọ́ṣe àwòkọ́ṣe dáadáa lálàá ànábì jẹ́ fún yín. Àwọn fẹ́ni tó bá ní ìran kan pé kí ni Ọlọ́run fẹ́ pàdé ìjọ kan nǹkan kan wà ní jálù kìyàmá, kọ́lọ́ kó dúró tẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé ẹ̀yìn tí ká fún kọ́ ní máa ń jẹ́ kí ipò yẹn kó ga sí i, ìyẹn máa ń ní ọlá sí i, ìyẹn máa ń ní àlàáfíà sí i, ìyẹn máa láwọn kérésìíríṣìí tí mo ṣe. Kọ́lọ́ kó dúró tiwa, kọ́lọ́ kó má fi ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́ kó má fi wálẹ̀ báyìí. Ǹjẹ́ tí káf ní kúkúrú gbólóhùn ní pé ọlá ẹ̀ ó ti pọ̀ jù nínú ọlá ẹ̀ ní tó bá ṣe ìtìkáf, èyí tó súnmọ́ náà ni kó ṣe kòńgẹ́ òru Laylatul Qadr tó súnmọ́, tí kìí ṣe ń pé ìtìkáf tiẹ̀ tó ṣiṣẹ́ oorun lọ́sùn mẹ́, kìí ṣe fíìmù lọ́wọ́ ní pọ̀táàbù, kìí ṣe ohun tó jẹ́ lógún kí n lọ́rùn mọ́, nítorí pé ó ní ohun tá a máa ń ṣe ní kíni nínú ìtìkáf. Èyí tó súnmọ́ ni kó ṣe kòńgẹ́ òru Laylatul Qadr tó já sí kí ni khayrun min alfi shahr, ó ní ọlá ju iṣẹ́ tí a fi 1,000 oṣù fi ṣe lọ, tí ń jẹ́ 83 ans ó lé 4 mois láwọn ọjọ́ bẹ́ẹ̀. Tó bá bá pàdé tó tọrọ tó fẹ́ tọrọ ńbẹ̀, tó ṣe ìjọsìn tó fẹ́ ṣe ńbẹ̀, Ọlọ́run wa ni mo tẹ́wọ́ gbà. Bó ṣe tẹ́wọ́ gbà fún ọjọ́ kan yẹn sẹ́, ìjọsìn tó fi 1,000 oṣù fi sìn wájú Ọlọ́run ọba ńkọ́, ládàá tó fẹ́ gbà òun ló gbà níjọ́ kan yẹn. Kẹwọ́ ohun tá a fi ṣeré. Ǹjẹ́ ọ̀dọ́ ẹni tó fẹ́ kó ládàá o tí ń wá láti ṣe kòńgẹ́ òru Laylatul Qadr kó wà nínú àwọn ẹni tó ní ìpinnu kìíní ìbáyìí gẹ́gẹ́ bí ọlá tí ó wà fún. Ǹjẹ́ ètò súnmọ́ ní kíni kó pàdé òru Laylatul Qadr tí kàn bí kíni khayrun min alfi shahr. Òru tó jásí mékì ni lóru ọjọ́ náà ńkọ́, tatanazzalu al-malaikatu war-ruhu fiha, àwọn màláìkà ẹ̀mí kí ni wọ́n kún gbogbo orílẹ̀ ayé pátá, tìmọ́lẹ̀ tánú tìkẹ́tìkẹ́. Ẹni pé ọjọ́ náà pápá máa ń tutù láti wá pín kẹ́ fáwọn èèyàn àwọn màláìkà. Ọlọ́run ní war-ruhu fiha, ó ti wá dá ọkọ̀ màláìkà ti tọ̀hún, àwọn màláìkà tọ̀hún, ó tún wá dá Jibril nǹkan, ó dùn dàṣà lẹ́ṣà ń gbò òun náà wà nínú àwọn tó sọ̀kalẹ̀. Ń jásí pé Jibril nǹkan kì í sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, òun náà wà nù wọn, yóò wà nù wọn. Kí ló fi á ṣe? Wọ́n fi á fìyà jẹyàn láà. Màláíkà yìí wá bẹ́ẹ̀, wọ́n fi wá pín kẹ̀ká, wọ́n fẹ́ pín gẹ̀ká, fẹ́ pín àánú ká ìjọ náà. Gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan fẹ́ ṣe ńkọ́, wọ́n fi á pín fún tọ̀hún. Ká sọ pé ṣe ìtìkáf lẹ́ni tó mọ ọlá tó wà fún nǹkan, ó rí pé a ti ṣe kòńgẹ́ yóò rọ̀ ẹ́ lọ́rùn.
Ó sì fi tọrọ tó yẹ kó tọrọ ń bẹ̀ tọ́lọ́run ṣe kí ní ṣe ní àtẹ̀wọ́gbọ̀ fún ẹ. Títí ilẹ̀ ó fi mọ́, àlùfájà ló fi yọ ńkọ́, àwọn màláìka yìí ńkọ́, wọ́n tó wà lórí ayé. Ẹ̀rí táwọn tọrọ ìkẹ́ àti àlàáfíà fún ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run bá láàánú jùlọ kó dákun, kó dúró tì wá, kó ṣe wá lẹ́ni tí ó mọ rírì rẹ̀, kó wá ṣe wá lẹ́ni tí ó mọ ní àkólé kan pé òun fẹ́ wà nínú àwọn ẹni tó kópa nínú kìnìún náà. Ẹ wá wò, Ànábì wa Muhammad sallam ń fẹ́ fún wa mi tẹ́ fẹ́ ṣe ìtìkáf, wọ́n fẹ́ ṣe ńkọ́ kí yẹn ṣe nu mẹ́wàá tí kìíní ìgbẹ̀yìn náà. Tó bá ṣe nínú àwọn títọ̀ ọ̀hún, àwọn ọjọ́ míyàn sí ní kò sí nǹkan kan o, ṣùgbọ́n mẹ́wàá ti gbẹ̀yìn náà ńkọ́, ó ní ọlá ju gbogbo èyí tó ṣẹ́kù lọ nínú àwọn ọjọ́ ayé gbé yẹn ṣe ìtìkáf nínú. Ó ní ọlá jùlọ. Ibẹ̀ ni kíni ó padà sí lẹ́nu tó wà lérí ṣe máa jẹ́ ànábì, èyí gbèsè ànábì kọ̀ọ̀kan èrí ẹ̀ ló wà, kò fi rí ọ̀nà gbà nínú ìgbésí ayé ẹ̀. Jẹ́ itikaf tí a wíyè níbi ọlá tí ó ní níwọ̀n bá wọn tí a ṣàlàyé fúnra wa, gbogbo àpáta ká gbìyànjú láti tún èrò wa papọ̀ nísìn ń pé báwọn fẹ́ ṣe gbà tí fi wà nínú àwọn tó ṣe itikaf náà lópin gbà tó jẹ́ pé wọn ta bá kà tẹ́lẹ̀ ríṣẹ́ ta kà tẹ́lẹ̀ fún wa tẹ́lẹ̀, ó ti kó nú ẹ̀, kó bá ti kó nú ẹ̀ ń pé iṣẹ́ ò di ẹ lọ́wọ́, ọmọ kò di ẹ lọ́wọ́, ìyàwó ò di ẹ lọ́wọ́, wàhálà kan sí fún ẹ nínú ìgbésí ayé ẹ̀ ńkọ́, gbìyànjú profit ẹ̀. Ó súnmọ́ pé ọdún tí ń bọ̀ ọdún náà kò ní bẹ́ẹ̀ láyé, kò ní kíni, kò ní bẹ́ẹ̀ láyé. Àyẹ̀wò ló wá dáa jù pé kíyàn ṣe gẹ́gẹ́ bí ọlá? Ó dáa ní Maka, ó dáa jùlọ ní Madina, ó dáa jùlọ ní kíni, ní Kudus, ní kíni, ní Kudus. Àyè fi lọ́lá jù tó bá ṣe ń bẹ̀, ihun tó nọ́lá ńkọ́, ó ṣe ní inú ìlú tó nọ́lá jù lásìkò tó nọ́lá fún ọba tó ńlá jùlọ lẹ́tí mi ń tẹ̀lé súnmẹ̀ tó fi nọ́lá jùlọ láyé. Bó ti yẹ kí yẹn wà ní gbogbo nǹkan yẹn máa ń ṣọ́ ni ọlá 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 lára nǹkan àyè báyìí nọ́lá, ṣùgbọ́n lè báyìí nọ́lá jùlọ, èyí báyìí dáa jùlọ, èyí dáa jùlọ, ó dáa jùlọ, dáa jùlọ, yìí ká máa tẹ̀lé. Wọ́n níṣẹ́ báyìí 100 000 lọ́fẹ́ gbà lérí ẹ̀, èyí báyìí nǹkan 150 000, èyí báyìí nǹkan 200 000, èyí ló yẹ kó sáré sí 200 000 ló sáré sí ọláńpọ̀ nọ́lá. Kódà iṣẹ́ tó ṣe tó fi débẹ̀ ńkọ́, ó ní láti gbìyànjú kó sáré débẹ̀. Àwọn tó bá bọ́ sí rí irun tó bá wà dédé nù irun tó wo ibìkan wọ̀ tó ń sókè wà lọ́kànkan sẹ́, ó ní ọlá ju ẹni tí ṣètọ́nu wa ń bẹ̀ wò tí ń filẹ̀ tí ń filẹ̀ tí ń filẹ̀ lọ. Ìrọ̀ fẹ́ mú ọ̀nà tó gbà tó fi wà concentrate fi mọ parí ìrùn ẹ̀ńkọ́, ó ní pọ́nà ìlú mọ̀ wá fẹ́ tó bá nílò aka ìgbé kí ni àá gbólóhùn pé ó ní ọlá, nǹkan kan wà lábẹ́ ẹ̀, ìhun tó wà lábẹ́ ẹ̀ náà ńkọ́ kò mí kó fòmí dá kí n bá wọn nípìn nínú ẹ̀. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ bí tí ń dà dúró sí náà nìyẹn, mo tún padà bọ̀. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Sallallahu alaihi wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان.
Naam. Alhamdulillah. Wassalatu wassalam al-atamman al-akmalan ala khayri khalqillahi Muhammadin bin Abdullah wa ala alihi wa ashabihi ajma'in, amma ba'd. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run fi ṣẹni wájú fún wa, atọ́kùn wa lọ síbi àwọn nǹkan orí ìṣẹ́ni lórí padà kó ń bi àwọn nǹkan tó burú jáì tí yàn gbọ́dọ̀ súnmọ́. Kọ́lọ́n kó bá kí Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà rẹ̀ ní àtòkè délẹ̀ wọn àti gbogbo àwọn tí wọ́n fi tó tẹ̀lé tí Ànábì wa Muhammad fi di ọjọ́ ẹ̀san. Itikaf, nínú àwọn ọ̀rọ̀ tí ó wá lọ, a ṣàlàyé fúnra wa níwọ̀nba nípa itikaf àti ọlá tí ó wà fún lábẹ́ bí Ànábì ṣe ṣe àti nǹkan tí ó fà tó fi ṣe àti àkólé kan rẹ̀ lórí ẹ̀. A ṣe àlàyé fúnra wa ní ìwọ̀nba. Ká má gbàgbé, itikaf lára àwọn ìjọsìn kan tó lágbára láyé tí yóò fi ṣeré nínú ẹ̀mí ọgbẹ́ wa. Sábà àwọn àǹfààní tó pọ̀ ní abẹ́ tọ́lọ́ba ní kí àyè kó gbà wá tàkà fúnra wa níwọ̀nba. Bóyá látara àwọn àǹfààní náà ńkọ́, ó súnmọ́ káwá nínú àwọn ẹni tó bá wọn kópa ní inú ẹ̀. Ṣùgbọ́n itikaf tí a sọ̀rọ̀ ẹ̀ fúnra wa yí báyìí sẹ́, bàbá tó fẹ́ ṣe itikaf, kí làníyàn gan-an tó fẹ́ fi ṣe? Àní kí ló gbà lérò, kí ló wà nù gbàyẹ̀ tó fẹ́ fi ṣe? Ṣé àníyàn ní pé kó lọ mọ́sálásí, kó wà ń bẹ̀, kó máa profite fi sinmi ń bẹ̀, fi sùn títí, òun ló ń gbà láníyàn fi lọ ní? Bí bẹ́ẹ̀ kọ́, kó máa kó àwọn ẹgbẹ́ jọ sínú mọ́sálásí kẹjọ máa rojọ́, bí bẹ́ẹ̀ kó máa ṣe òǹfàǹfà nínú mọ́sálásí. Kí lè ru ẹ gan? Àti sí lọ ní kó tí rò ń pé kí ni mo fẹ́ lọ ṣe ní kí ni ní mọ́sálásí. Lóòótọ́ aṣọ wa lọ ń pé ìtìkáf òun náà ni kíyàn gbé ara dè lọ́pàá lára ni mọ́ sínú mọ́sálásí lórí àníyàn kankan sí nǹkankan. Kí wàá ní àníyàn títí ẹni sìn, kí ló gbà lérò? Ẹ ká wo bẹ̀ dáadáa lọ́dọ̀ ara wa. Ó yẹ kó wà nú àníyàn ẹ̀dá láyé ní pé ìtìkáf mo fẹ́ ṣe nǹkan o, ta'abbudan lillahi subhanahu wa ta'ala, mo fẹ́ fi sin lọ́wọ́n ọba ni. Hadaful hadaf, mo fẹ́ lọ sin lọ́wọ́n ọba ni. Èyí jẹ́ àkọ́kọ́. Ó wá béèrè sí pé kí ni nǹkan tá a fi máa ń sin lọ́wọ́n ọba náà ń bẹ̀ gan tó kójọ sáàrí kìíní náà? Nǹkan àkọ́kọ́ òun náà ni kó máa mú ìrun wá lásìkò ẹ̀. Èyàn yìí lọ mọ́sálásí gbọ́dọ̀ ṣe ìtìkáf, kó wá wà ń bẹ̀ kán pè àyílà, kó náà sùn, kó máa mú ẹ̀rí wá gbé an-na'imu hatta yastayqiz. Lá wá ara máa ń gbóná ní kó tó tutù. Oorun àsùnpara kò sínú kíni ìtìkáf. Ìjọsìn àṣepara kó wara òun ló wà ní ìtìkáf. Wọn à gbọ́dọ̀ máa pèrú kíbi kí ó máa kérú mọ́sálásí kẹ́jí ẹ̀ tí mọ́sálásí. Ó lọ́sùn lọ́hùn, ó fẹ́ lọ ṣe ìjọsìn kan láti gbé ipò ẹga fikún lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ǹjẹ́ ọ̀ìwọ́ ọ̀ranyàn ó ní láti mójútó dáadáa. Kódà ó gbọ́dọ̀ jẹ́ni tó já sí pé wà nínú àwọn ẹni tí ó máa pèrún lásìkò nígbà tó wà ní mọ́sálásí tí wọ́n fi máa ṣọ́. Nìkan adé mọ́sálásí kẹrin pé òun ní gbayì ní gbogbo ìgbà títí ìtìkáf fi parí. Ǹjẹ́ kí ló fẹ́ lọ ṣe mẹ́? Ìjọsìn nù. Ìjọsìn àkọ́kọ́ náà ni ohun tó jẹ́ ọ̀ranyàn lé wa lórí ńkọ́, ó ní láti mú wá lásìkò ẹ̀, wọ́n lọ fi ṣeré. Ìyẹn jẹ́ nínú àwọn nǹkan tó jẹ́ pàtàkì tó fẹ́ máa ṣe nínú ìtìkáf. Èkejì, àwọn súnà kan wà tó gbọ́dọ̀ fi ṣeré náà ni àwọn náfìlà tí a máa ń yàn. Irú náfìlà ti 12 tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa bí ta bá mú wa lójúmọ́, wọ́n kọ́ ilé tó dáa kalẹ̀ fún wa ní àlìjánà. Kí ló ṣe é tó wà lé tó dáa ní àlìjánà? Náfìlà méjì rak'atayn fajr ká tó kí àsùbá, mẹ́rin ká tó kí àyílà, méjì nígbà tó bá kí àyílà bùṣe, méjì nígbà tó bá kí magrib bùṣe, nígbà tó bá kí ìṣá ìbùṣe, kí ni méjì. Má fi ṣeré látòní lọ. Màá ń pè òun nù tí ń gbé ẹ lọ, àwọn kìíní ìbáyìí wà nù ẹ. Ìjọsìn lọ́fẹ́ sọ o, ta'abudu lillah, fẹ́ lọ sin lọ́wọ́ bá ń bẹ̀ ni o. Ó yẹ kó wà nù àníyàn kò lè pé àwọn kan báyìí wọ́n fẹ́ mú ṣe kó lè mọ̀ fọlọ́ fi dé mọ́lẹ̀.
Ǹjẹ́ náfìlà ńkọ́, súnà ní àrùwátì ọmọ wá dáadáa lásìkò ẹ̀. Bákan náà, ìrun òru, náfìlà òru, wa mina al-layl fatahajjad bihi nafilatan lak asa an yab'athaka rabbuka maqama mahmuda. Tahajjud dọ̀wọ́ ẹ̀, kó má jásí pé àsìkò tahajjud wà tó wà lọ kó sí kún ẹ̀ kan, ó daṣọ borí ń bẹ̀ títí wọ́n fi parí ìrun òru, wọ́n fi mìíràn la. Kódà kò sínú ẹ̀kọ́ wípé wọ́n ń kírun tahajjud lọ́wọ́, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sọ pé òǹkà Qur'an lágbo náà la bí pé ìṣe mùsùlùmí ni bá wọn kírun. Kódà kọjá mi ìrun náà kọ́ ó rẹ̀ ó ń kí ní jòkó, wàláhì kó bá kankan jẹ́ wà pọ̀ láwọn mùsùlùmí kó fún bàbá wọn ṣe nǹkan tí wọ́n ṣe lágbo tó máa ń ṣe papọ̀ lọ́wọ́. Bó ti yẹ kíyàn wà ní gbogbo nǹkan gbó ó gbélé tó. Ǹjẹ́ ìrò òru nǹkan fi ṣeré? Bákan náà, ìró ṣurúk tá a máa ń kí ńgbà tí òrùn bá tó yẹ bá láì, ìrun kan tó yẹ kó mójútó ni. Bákan náà, ìrun duha tá a máa ń kí nígbà tí òrùn bá yọ ìṣẹ́jú 15 lẹ́yìn ẹ̀ tá a máa ń kí yẹn kọ́, ìrun duha lè mú náfìlà méjì wá, lè mú mẹ́rin wá, báyìí bá ṣe gbẹ́ mọ́. Ó ní gbogbo gbèsè ayé ẹ̀kọ́ ẹ̀lẹ́ ìbáàdà, ìjọsìn ni bí tó bá bí wà, ìjọsìn tó fi jáde. Wọ́n ọmọ ìyá mi, tó bá dán wò, tó bá dán wò, tó bá dán wò tó tọ́, tó dán wò lédè súnà tí Ànábì wa Muhammad kó tó jáde sẹ́, wọ́n gan fún ó ti mọ kẹ́fí àwọn nǹkan kan kó tó kó nígbà tó wà. Ìjẹ́ gbọ́dọ̀ ní hadaf, ọgbọ́dọ̀ ní objective pé nǹkan báyìí mo fẹ́ mú jáde nínú kinní náà. Àmọ́ mo lọ pòun, bó bá lọ pòun, ó padà pòun. Tó bá lọ pòun, ó ṣe kíni, ó padà pòun. Ǹjẹ́ àwọn kẹyìn báyìí ńkọ́, ọgbọ́dọ̀ ro mọ́, kó tẹra mọ́. Bákan náà ńkọ́, ó wà ní i'tikaf, nínú àwọn ìjọsìn tó yẹ kó ṣe ń bẹ̀, qira'atul Qur'an, tilawatul Qur'an. Qur'an máa ká lọ́sàn-án, máa ká lóru, ó ṣe pàtàkì. Máa ka Qur'an lọ́sàn-án, ṣe kí ni, máa ka lóru, ó ṣe pàtàkì. Qur'an ìwé kan ní tá a máa ń kà nínú Ọlọ́run bá máa ń dùn. Tó bá fi wá ka náà sẹ́, má ka ní kàńpé kó lọ nílẹ̀ kó dowó, ká ní kí ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́, má sáré. Iqra bitadabbur, kálẹ̀ tí ń ronú wọn pé kí ni Qur'an náà, kí ni nǹkan tí ń sọ, kí ni Qur'an ṣe, kí ni nǹkan tí ń sọ, ká ní ká bẹ́ẹ̀. Tó bá kà bẹ́ẹ̀ sẹ́, ó ní pé ó máa láǹfààní àti gbé rẹ sípò pé ihun tó ń kà lọ́wọ́lọ́wọ́ o, òun ni Ọlọ́run bá ń bá wí, kì í ṣe ẹlòmíì, òun ló ń bá wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó máa rí bẹ́ẹ̀ nú ẹ̀mí ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ó ní pé ìtẹ́tí sí ohun tó ń kà fún rẹ ńkọ́ yóò rù ẹ́ lọ́rùn láti ṣàǹfààní nǹkan náà. Láàrin bẹ́ẹ̀, ó fẹ́ ka Qur'an, ó ní láti máa ṣọ́ àwọn nǹkan kan. Ohun tí ó kọ́ ṣọ́ ní bí kíni, ìgbà tó ń fẹ́ ka Qur'an náà, àwọn ta ló wà lẹ́gbẹ̀ẹ́ ti tòun, àwọn ta ní kírun, àwọn ta ní ka Qur'an bí òun pápá, àwọn ta ní ṣàkàr, ó wọ́n lọ máa ṣọ́ wọn lẹ́yìn tí ó fi rẹ ohun ẹ̀ ńlẹ̀ ní nìvó tí ò ní dà àwọn yẹn kankan láàmú ní mọ́sálásí. Nígbà lọ agbóhùn sókè, ohun Abdul Basit ló ń lò kankankankankankan ní mọ́sálásí la abadan. Kí lè léyìn tashwish, ẹ̀rí desert náà ń pèlè yẹn, òun fi tiẹ̀ fi ní àwọn èèyàn kan lára. Wọ́n lọ ṣọ́ àwọn kan gbogbo bí Qur'an tó fẹ́ kí n tó fẹ́ kà nínú itikaf tí wọ́n fẹ́ ṣe ní lára àwọn ìjọsìn tó yẹ kó ṣe ní itikaf ńkọ́ náà ni kó ka Qur'an bí tadabbur. Kì í wá ṣe wọ́n kó ka Qur'an lọ wá dúró gbé kí ni túmọ̀ gbólóhùn yìí báyìí nísìn, wal Asr, kí ni túmọ̀, wọ́n refresh lérí ẹ̀. Ó ṣe pàtàkì o. Kódà ó yẹ kó máa kà bil khushu' pẹ̀lẹ́ tí ń bẹ̀rù Ọlọ́run bá, ìwádìí Ọlọ́run bá, ń mú ń ronú pé bọ́ọ̀lù ayé tòun ṣe dá lábẹ́ kìíní alikiyama tòun báwọn ló ṣe dá. Wọn tó bá ń ka bẹ́ẹ̀ nǹkan yóò ṣe àǹfààní púpọ̀ jù, àǹfààní ó ti pọ̀ jù torí ọtí fi wá parí ẹ bó ṣe ń ka yẹn nǹkan, ọtí wà lọ dàmíjì lójú lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run bá, ìpáyà Ọlọ́run gèrí ẹ̀mí ẹ̀. À oore lórí oore ni fún ẹ. Ẹ kò ní hadaf, ọgbọ́dọ̀ ní tó bá ní kódà. Náà nínú àwọn ìjọsìn tó yẹ kó ṣe Yẹ kó pọ̀ nú ọ̀rọ̀ ẹ̀ ń pé tó bá ń ṣe itikaf lọ́wọ́ sẹ́, tó ń ka Qur'an, gbìyànjú kó jásí pé ọ̀rọ̀ ẹkún kó máa wáyé tí ìṣẹ́kùn yẹ̀yẹ́, ẹkún pé gbogbo ojú tó bá damijé lójú níbi ìpayà Ọlọ́run ọba. Ọkọ ni pé oyún wọn lúrú ojú bẹ́ẹ̀ ò ní gan ní iná. Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ńkọ́ ló ń bẹ nú abẹ́ ìjì Ọlọ́run ọba lálẹ́ kìyàmá. Máa ń kàn kan yẹn ní hadaf nígbà àwọn bí kan wà tó ń fẹ́ ga yìí níbẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, ibẹ̀ ẹ̀sìn ló bèrè àǹfààní tó pọ̀. Kọ́lọ́n kò dúró tẹnu kọ̀ọ̀kan wa. Nínú àwọn hadaf tó gbọ́dọ̀ ní, àwọn objective tó gbọ́dọ̀ ní láyé ẹ̀ ní pé ẹ̀yìn tí káfù tí wọ́n fẹ́ lọ ṣe o, ọgbọ́dọ̀ wà nù tó máa ṣe pé ní astaghfirullah wa atubu ilayh, la ilaha illallah, la hawla wala quwwata illa billah, la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin, allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Gbogbo àwọn àtikárì pátá yóò máa ṣiṣẹ́ lẹ́nu ẹ̀ ní mẹ́ta mẹ́ta bí kò pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Astaghfirullah wa atubu ilayh. Gbogbo àti wá ti ń ṣiṣẹ́, máa ronú lẹ́ẹ̀kan náà bí kì í bóun bẹ́ kù sí kí ni mo ti ṣe tó ṣáájú tẹ́lẹ̀ rí, máa ṣàdúrà yẹn kọ́nà kó foríjì ẹ́. Òun ni kó pọ̀. Istighfar kó ṣe kí ni kó pọ̀. Istighfar bá pọ̀ sẹ́, tọ́lọ́run bá foríjì ẹ́ pẹ́rẹ́, gbogbo ohun tó kù tó ń tọrọ yẹn sẹ́, ó ti di ọlá, ó di ìrọ̀rùn, ó dà láàfíà fún ìgbésí ayé. Ǹjẹ́ adhkar adhikir wọ́n lọ pọ̀ fún ní kíni adhikiri tí mo sọ dákun tó tọ́ lọ́wọ́, wọ́n lọ gbọ́ adhikiri tí wọ́n hun, adhkar tó wà ní súnà ànábì, wallahi ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó yẹn ń gbóhùn la fẹ́ múlò sẹ́ ẹ̀ àníkà yẹn bí díẹ̀ kan gbé àfa kan, hey, àdúrà náà ń hun gbà tí mò ń kà báyìí sẹ́, eré mi ń wú fúnra lẹ́ẹ̀kan náà, tàbí mi ńkọ́ eré yẹn wú. Adhkar tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó yá ní kíni, ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha, kì í sọ̀rọ̀ ìfẹ́ ẹnu wọn lọ́n bá ní kó sọ ní mọ́ ń sọ. Adhkar tó bá gbé kalẹ̀ ń bẹ kí á ṣe, òun ní ká ró mọ́ ká máa ṣe, òun ní ká ró mọ́ ká máa ṣe. Gbogbo àwọn tọ̀hún ẹ̀ fílẹ̀. Wọ́n sọ pé àrẹ́bí tàbá jílójú mọ́ká kọ́ni wàhálà mẹ́ta, wọ́n fẹ́ràn gbẹ́bí nẹ́ẹ̀sì mẹ́ta. Wọ́n á ní àfa kan hún àdúrà tó bá ṣe láwọ̀ báyìí sí àlìyàn náà ní gbé ẹ̀rí ṣe mọ́. Àfa wọn làfa yẹn lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ihun tí ànábì ṣàfilélẹ̀ òun ní ká ká mójútó. Àdúrà sọ̀bá wà clear, màsá wà clear, wọ́n ní kò ṣe. Wọ́n ní ká ní astaghfirullah wa àtúkà ṣe. Ẹ máa ń ṣe sábàbí ọ̀rọ̀ fún yẹn, máa ń ní arzikì lọ́wọ́, ó sì ní ọ̀rọ̀ náà kan sábàbí ọmọ rí, sábàbí kí ni kò ní àwọn nǹkan orúgbìn lọ pẹ́tẹ́, wọ́n ní mọ̀ ṣe sábàbí ẹ̀. Wọ́n ní náà àfa àyà àfa kan ni mo pàdé ní sẹ́, àfa yẹn gbóná gan, àdúrà tó kọ fún mi sẹ́, ah Ọlọ́run, ó tó wá ní kí ni mo wẹ̀ báyìí sí rí ẹ̀. Àfa kàlẹ́ tí wò láfa náà tó gbégun rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Dúró mi táyà ni kò dúró sí ibẹ̀ ni kò wà mùdá níbẹ̀, ó lè wá mbẹ̀ kó ṣàbámà láyé ẹ̀, èrè ló bá bọ̀. Ìjọba gbọ́dọ̀ ní hadaf, ní objective, wọ́n lọ pùn lásán ẹ̀hẹ́ o. Kọ́lọ̀ kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ pé ní tìka fẹsẹ̀ fọlọ́ ṣe nǹkan ọ̀fẹ́ ṣe àdìkár tó lọ lórí súnà ti Ànábì wa Muhammad sallallahu alaihi tó ní yàpá sí, tó bá ṣe tó bá yàtọ̀ sí, wàhálà ti wà, wàhálà ti wà, wàhálà ṣe kí ni ó ti wà, kọjá kò mẹ́. Kọ́lọ̀ bá nìkan kí ọlá kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ọmọ pé ní ohun tó yẹ kó nílẹ̀ mi ni pé ní ilé ọtún mò ń lọ yìí sẹ́, mo fẹ́ lọ láti lọ ṣe ìgbìyànjú fi rí òru Laylatul Qadr níbẹ̀ lẹ́mìí. Wọ́n tó bá ní sí àníyàn náà jókòó dáadáa, ó fi láǹfààní àti múra mọ́ṣẹ́ dáadáa, wà bẹ̀rẹ̀ òun sílẹ̀ ẹ̀ wá kíní kan àti yẹ kí n sọ fún mọ̀ dájúdájú pé ọ̀tọ̀ ni kí a ṣe kòńgẹ́rẹ́ òru Laylatul Qadr, ọ̀tọ̀ ni ká ṣe kòńgẹ́ ká mọ ohun tó yẹ ká ṣe ládùúgbà mẹ́, ọ̀tọ̀ ni ká ṣe kòńgẹ́ ká mọ ohun tó yẹ ká ṣe ní àdúà lérí ọwọ́ tó yẹ kí yẹn wà fi ṣe àdúà. Gbogbo kí ní báyìí nǹkan ohun tá gbọ́dọ̀ mọ̀ ni Laylatul Qadr lómi ṣe kòńgẹ́ ńgbà mí yóò ṣe àdúrà, Ọlọ́run nígbà lọ́dọ̀ ẹ̀ wọ́n nígbà ìgbà tí ò ṣe bó ti yẹ ká ṣe, tí òun bá bẹ lọ́wọ́n bá sẹ́ ìyẹn yìí bẹ lọ́wọ́n bá pọ̀ lọ́kàn yìí fọ́nú fọ́ra yìí máa ń wà concentrate, ọkàn wọn sì wà mí báyìí Lérí nǹkan tó ń sọ kìíní ẹ̀ ń kọ́, ó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ̀pọ̀ èèyàn fi ń sọ wípé mo sì ń ṣàdúrà, Ọlọ́run sì gbàdúrà náà. Ìwọ ló ń fà á. Àwọn mọ́jẹ̀mú àdúrà wọ́lọ̀ mọ́, àwọn tá a gbọ́dọ̀ gbọ́dọ̀ àdúrà wọ́lọ̀ mọ́. Abárí wàhálà ti wa, àdúrà ò ní gbà. Wọ́n bẹ lọ́wọ́ ní tìka gbé lẹ́dá tó kọ́ di kó ṣe kúngẹ́ wàá ṣe kúngẹ́ tán, o ti ṣàbòsí àwọn èèyàn, o ti gbá àwọn èèyàn owó, àwọn olówó olówó tí kò jẹ, táwọn tó wọn sì ń rú èpè fún ẹ. Kò lè lọ, kò lè lọ. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní fi wálẹ̀, Ọlọ́run yóò gbà fún wa jù báyìí lọ. Ǹjẹ́ bọ́lá ní lẹ́mìí pé òun fẹ́ lọ láti lọ ṣe ìwádìí Lailatul Qadri, kóun rí mú, kóun sì wà lérí ọwọ́ tó yẹ kóun wà fi ṣe àwọn àdúrà tó yẹ kí òun ṣe lérí sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ṣe pàtàkì nínú tí yẹn gbọ́dọ̀ ní àkọlé kan rẹ̀, èrò rẹ̀ kíyàn tó kò nílé fi lọ. Ǹjẹ́ nu tí ó yẹ kí ẹ gbọ́dọ̀ nínú objective láyé ni pé kí ni ìtìkáfù mo ń lọ yìí o, mo ń lọ láti lọ tún ọkàn mi ṣe. Nítorí bá ní kó dọ̀hún sẹ́, ìwọ nìkan dá wà fún rẹ̀. Ó rí i pé ìgbà tó wà ń ta, ọ̀rọ̀ oríṣiríṣi ló ń gbọ́, èrò oríṣiríṣi ló ń rò, nǹkan oríṣiríṣi ló ń rí. Àmọ́ ìgbà tó wà ń bẹ̀ sẹ́, ó ní pé ó wà ń bẹ̀ àti kọlu ẹ̀ṣẹ̀ gan yóò ṣe kí ni, yóò lè fún ẹ. Ibẹ̀ yẹn ṣe làákà yóò mọ wá ṣiṣẹ́ bọ́ bẹ́ẹ̀ wá láti mọ Ọlọ́run tẹ́lẹ̀ rí. Nǹkan báyìí mo máa ń ṣe, nǹkan báyìí mo ṣe tí kò dáa, nǹkan báyìí mo ṣe tí kò dáa. Ọlọ́run lè fi ẹ́ mọ̀nà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà pé kí ni, ọkàn ó sì yí padà kó láburú ṣe kí ni, ṣe di dáadáa. Nínú àǹkan tó kọ́ nínú objective pé kí ni, mo fẹ́ lọ bẹ̀ láti lọ yí ọkàn mi padà sí kí ni, dáadáa. Nígbà ìlú adé ti ká ọbẹ̀ kàtàkàtà ayé láhàwọ̀dà ìhun tó ń ṣe ń ta mẹ́ lára ìdí inú ìtìkáf òun tó ń wà lọ́hùn ní ọlọ́kẹjọba lé báyìí, ẹjọ́ lágbájá ọ̀rọ̀ ń bí, ẹjọ́ lágbájá ọ̀rọ̀ ọmọ àwùjọ káàkiri ìtìkáf. Ọ̀nà objective kíyàn sọ̀rọ̀ kì í ṣe nǹkan tó bàjẹ́ o, àmọ́ ọ̀rọ̀ wo ni ẹni tó wà ní ìtìkáf ẹ wá tẹ́gbẹ́ ẹjọ́ lágbájá, ọmọ lágbájá máa gbá inú ọmọ bí mi, ọmọ burúkú ni, kò lẹ́kọ̀ọ́, kò ṣe kíní kankan nínú ìtìkáf. Wọ́n ní ìtìkáf, ah jama, àná objective o. Tá a bá sì ní objective sẹ, iṣẹ́ àṣedànù ní kíni ńlá máa ṣe. Ǹjẹ́ bẹ̀yẹn kọ́ ẹ̀rí pé ìtìkáf yẹn kọ́, tá a bá ní objective, òun náà jẹ́ sábàbí tí ọkàn wọn ṣe kíni, tí ó fi dá àfikún, yóò kó lè rí àìdá sí di kíni, sí di dáadáa. Kí Ọlọ́run bá lè kí ọlá kó dákun kó fọ ẹ̀mí wa, kó fọ ọmọ kó níbi àwọn àìdá àti àbúrò, ọláàánú àti ìdẹ̀ra ẹ̀. Ìtìkáf tí a sọ̀rọ̀ fún wa yìí sẹ́, nínú àǹfààní tó wà fún láyé, ẹni pé ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kí èèyàn máa ní àtẹ̀mọ́ra láyé. Ǹjẹ́ àìmọ́ mọ́ ń pé ń kọ́yàn sẹ́, ọ wà nù nǹkan tó fà á tí gbogbo wa fi ń sá fún ọyìn ìtìkáfù lé ní, àbí àwọn tá ń sá fún yìí á sá fún gan. Ọyìn ìtìkáfù kò múmú lára láyé àwọn èèyàn mọ́. Á sá fún ìtìkáfù gan láwọn tó ráyè dáadáa tán lè ṣe ìtìkáfù àdìwọn àfisẹ́yìn, ìwọ̀n àrísá, ìrírí kí yàn rí ìjọsìn tó fẹ́ sún ẹ dọ́dọ̀ Ọlọ́run ọba tó nípò tó ga dọ́dọ̀ Ọlọ́run ọba ń kọ́ kó tó mọ̀ sá fún pé kí ni wọ́n fẹ́ ṣe. Ǹjẹ́ ká dákun kí a súnmọ́ ìtìkáf ṣíṣe. Ǹjẹ́ kí ni nǹkan tó fà gan táwọn èèyàn fi sá fún ìtìkáf? Wọn lápẹ́ wọn mọ̀ láti ó wà fún àǹfààní tó wà fún kọ́ wọn àmọ́ ẹlòmínà wa mọ̀ ní ṣe bí ẹni tí ò mọ̀ sábà mékì ni ayé ìjọba lẹ́mìí ẹ̀, ẹ̀rí alikiyama nǹkan kò mú láyẹ̀, àti pé kí ni ó fọ́n fọ́ra lára ń pé látara ìtìkáf tó fẹ́ ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ṣe ń bẹ̀. Gbogbo ohun tó ń ṣe lọ́nà tẹ́lẹ̀ nǹkan ọ̀nà náà ṣe plus yóò máa tẹ̀síwájú. Èyí tí ò ti ṣe nǹkan, Ọlọ́run ló sábà bí ọ̀nà sì ṣe fún ẹ. Afọ́nfọ́ra ń bẹ̀ kìíní ẹ̀wà lóhun tó fà tàbí sá fún kìíní ìtìkáf asá fún gan ni wọn kárí àyàn filẹ̀ ọ̀sùn kọ́lọ́run kó dákun ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ ìtìkáf ńkọ́ yóò jẹ́ sábàbí kan tó fi wà nínú àwọn ẹni tí wọ́n ṣírò pé qalbuhu mu'allaqu bil masajid, nígbà kẹ́ńkọ́ ó rò pọ̀ mọ́sálásí, ó kọ́lé pọ̀ mọ́, léyìí tó ṣe sábàbí pé kí ni Ó wà nínú àwọn ẹni tó wà lábẹ́ ìjì ní kíni ọjọ́ alqiyama. Sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluh. Wọ́n ní wa rajulun qalbuhu mu'allaqun bil masajid. Nọ́ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ lábẹ́ ilé ìbáyìí ńkọ́, wọ́n ní pé ìtìkáfù ṣe ohun tó yẹ kó sá fún. Bákan náà, tó bá ń bẹnu ìtìkáfù, ó ní pé àti fìrun kan fi kíkan yóò le fún ẹ. Inú àǹfààní ẹ̀ nìyẹn. Káwá wá fi kan fi kíkan, ẹni pé ní Ọlọ́run máa ń dùn sáwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ ni máa ń dẹni Ọlọ́run ọba, wọ́n kó nú ọ̀rọ̀ àwọn mùnáfìkì. Ẹlẹ́kejì, ó káyé làbùṣe ní sílápẹ̀jùwe, ó wà ní ìtìkáfù ń ka Qur'an, wọ́n máa kú ẹ́ sínú ọ̀rọ̀ àwọn ẹni tí ó kírun nǹkan tí ń retí ìrun mi, láwọn ẹni tí ó wà lábẹ́ ẹni tí àwọn màláíkà tí wọ́n tọrọ àforíjì fún bí Allahumma ighfir lahu, Allahumma arhamhu. Tàánà màláíkà, àwọn màláíkà jẹ́ mékìn la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Ntọ́lọ́mù bá sọ fún wọn, wọ́n yíya pàṣẹ Ọlọ́run ọba wọn. Èèyàn mímọ́ sí ni wọn, ẹlẹ́gbìn ni wọ́n. Bẹ́ẹ̀ ni ẹni mímọ́ ni wọ́n ń ṣàdúrà fún wọn nísìn, gbígbà làdúrà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá mi, dìde kó gbìyànjú láti lọ kópa nínú ọ̀rọ̀ ìtìkáf. Bá a ti ń sá fún káàkiri báyìí nǹkan kò tọ́ sí wa, kò yẹ wa mọ́. Ó yẹ ká pa ìmọ̀ràn pọ̀, ká sì pa ìmọ̀ràn jọ láti kópa nínú ìtìkáf náà. Kọ́lọ́n kó dákun kó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo ní ohun tá à ń sá fún jùlọ ní kíni? Ìtìkáf. Ǹjẹ́ o mọ̀ pé ìtìkáf yìí báyìí nǹkan yóò ṣokùnfà tó ṣe ká ní pé kíni, ayé yóò bí tilẹ̀ mi ẹ̀, kódà yóò mọ ẹmọ rántí pé hey, mo ṣe dá wà lémi nìkan yìí báyìí o, níjọ́ kan ọjọ́ kan wọ́n gbé mi sún sàárè, èmi nìkan fẹ́ wà mẹ́tẹ́ nìkan fẹ́ kún mi. Ibẹ̀ ẹsẹ̀ yóò wá bí ọmọ kan, kí lọ́mọ náà? Ọmọ wí pé hey, Ọlọ́run ló yẹ kí n bẹ̀rù ju o, òun ló yẹ kí n súnmọ́ jù nítorí ọjọ́ táwọn yìí. Àrà tí wọ́n dá fún yẹn gbèsè ayé yẹn ni. Kí ló wá fà tó wá sá fún yín ti ká? Kí ló fà tó sá fún? Ó ní pé kì í ṣe ohun tó yẹ kó sá fún, ohun tí ká súnmọ́ jù láyé òun ni. Ọmọ ìyá mi, má dúró tètè, wọ́n di mọ́sálásí fèyí tí ń bọ̀ yìí, kò bá wọn kópa nínú ẹ̀, kò bá wọn kó ládàá nínú ẹ̀, kò bá wọn kó àǹfààní tó pọ̀ nínú ẹ̀, kéèrè ayé àtàlùkí kí á bàjẹ́ kí ni kó jẹ́ títì ẹ̀. Kọ́lọ́n kó ṣàmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹnì pẹ́ta ìtìkáàfù ńkọ́ tí ó fẹ́ ṣe yóò mú ẹ jìnnà sí àwọn ẹjọ́ tí kò wúlò àtàwọn ọ̀rẹ́ tí ò sí tó ń gbé kí ni ohun tí ò yẹ kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe, yóò mú ẹ jìnnà sí. Ẹlòmíì wà láyé ọ̀rọ̀ ò tọ́ sí, ṣùgbọ́n yóò sọ̀rọ̀. Àyẹ̀mí wà kò yẹ kí yóò sọ̀rọ̀, ṣùgbọ́n yóò sọ̀rọ̀. Fudul kalam, fudul kalam, àwọn ọ̀rọ̀ àlékún tí ò sàǹfààní nínú ẹ̀ ọ̀pọ̀ nínú gbèsè ayé wa gan. Ṣùgbọ́n wà ní ìtìkáf àti ṣe òlè ẹ wá, kì í ṣe ìwọ̀ ń pé kí yẹn sọ̀rọ̀ ní ìtìkáf o. Ẹ̀hẹ́ o, kì í ṣe omi kí yẹn máa kí lo pọ̀tábù láà, yẹn lè lo pọ̀tábù o, wọ́n ti yé nísìn. Kì sí ṣe omi kí yẹn máa sùn ẹgbẹ́ bẹ́ẹ̀ yé dáadáa o. Ó sùn níwọ̀nba, ó sì dé níwọ̀nba, ìjọsìn ní ó pẹ́ lójú jù. Mọ̀ ń bí àǹfààní tó wà ìjọsìn ní ìtìkáf fẹ́ sún ẹ débi àwọn nǹkan tí mo sọ yìí báyìí. Ọmọ ìyá mi bẹ́ẹ̀ ni kò tàkó padà sí. Kọ́lọ́n kó dákun kó ṣe nírọ̀rùn fún ẹ̀hún, kó ṣe nírọ̀rùn fún èmi pápá, kó jẹ́ kí àdúrà èmi àti ẹ kó gbà ọdún yìí báyìí ńkọ́, kó jọ́dún oore, ọdún ṣàjùmọ́ dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jẹ́ ìtìkáf ńkọ́, inú àkànṣe lọ́lágbìláyé náà ní ìtìkáf gbé wa tí kò yẹ ká fi ṣeré. Tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi kó láyé ńkọ́, ń ṣe ìtìkáf fi kó láyé, àwọn ìyàwó ẹ̀ ṣe ní kíni lẹ́yìn ìgbà tó lọ bó ṣe tí tọ́ka sí pé ní ìtìkáf kọ́ ìwọ̀ kọ́ ni fún obìnrin. Ká gbìyànjú ká rò mọ́ èyí tó wá jẹ́ àwọn àṣìṣe tá à ń ṣe nínú ẹ̀ láwọn ọdún tí wàá lọ ńkọ́, ẹ̀ ká tún ṣe jàmá, ẹ̀ka yìí kíni ká tún ṣe. Gbogbo àtàfẹ́ ṣe ìtìkáf, ẹ̀ dá mọ̀tòtò mọ́sálásí fẹ́ ṣe ìtìkáf, ẹ má dọ̀tí mọ́sálásí oní mọ́sálásí. Ó ti yé nísìn, ẹ má dọ̀tí ẹ̀, ẹ dákun tó tọ́lọ́run. Tẹ bá dọ̀tí, àṣìṣe burúkú ni o. Ẹ má sì wá wọ̀ ní mọ́sálásí kẹ máa wọ̀ pọ̀ nínú mọ́sálásí pọ̀táàbù, àbí ọ̀rọ̀ tí ó yẹ kẹ dá sí kẹ máa dá sínú mọ́sálásí, bí kò máa dárò gbòdì ẹlẹ́nu mọ́sálásí, ó sọ̀rọ̀ sọ́tún sọ̀rọ̀ sósì, ẹ̀rí kò máa wá kanra ní mọ́sálásí. Gbogbo nǹkan yìí báyìí kọ́ ìwà burúkú ni tí ò dá ní mọ́sálásí. Wọn ní òṣèyí ti kà kẹ́ ń tọ́kẹ́ tó fẹ̀, ọkẹ́ tó rọ̀, ọkẹ́ tó gbàyè, tó fa àwọn èèyàn mára, ó ṣe àwọn èèyàn léèyàn, ó ṣàpọ́nlé wọn, fi débi pọ́ńgẹ́ tán gbé fún ẹsẹ̀ má dàjẹ́ fáwọn èèyàn jẹ́ ní mọ́sálásí. Ohun tó yẹ kó wà pẹ̀lú ẹni. Kọ́lọ́n dákun má jẹ́ àṣìṣe o, kọ́lọ́n má jẹ́ àṣìjẹ, kọ́lọ́n má jẹ́ ká ṣì mu.
Ǹjẹ́ ìjàmbá nǹkan bíi tí a dùn sí nìyẹn, ìwọ̀nba tó kù níwájú wa ní Ramadan náà, kọ́lọ́n jẹ́ kí a fẹ̀mí fi gbá, kọ́lọ́n má jẹ́ kí wọ́n fi dárò ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n jẹ́ kí a bá ẹ̀sìn níbi tó gbé ní èrè, kọ́lọ́n kó fi ra aljanna Firdaus fẹ́ni kọ̀ọ̀kan wa láì jìyà láì ṣirùṣẹ́, kọ́lọ́n kó dúró tiwájú jù báyìí lọ. Àwọn abẹ́ lọ́wọ́n ọba àlekí ọlá, ọba aláàánú jùlọ fún gbogbo àwọn ayatollah kọ́lá kìyàmá, Ọlọ́run jẹ́ àkùnjẹ́ kìyàmá kó dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn, kọ́lọ́n jẹ́ ibùsùn wọn nínú sàárè ní kíni ọba ta aljanna. Ọlọ́run àwọn náà ń kọ́, Ọlọ́run kó bu wa láṣìírí o, Ọlọ́run jẹ́ àtúnṣe ìpinnu la ilaha illallah Muhammad rasulullah sallam wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا رمضان،